Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Salami, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Èmi máa ń sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Bá a bá rírin, ẹ jẹ́ ká sọ pé a rírin. Mo kí gbogbo wa pátápátá. N tèmi máa ń ṣe lórí social media òun ni pé mo máa ń gbé ògo àṣà Yorùbá lárugẹ. Ìdí rèé tá fi dá ẹgbẹ́ kan kalẹ̀. Orúkọ ẹgbẹ́ náà ní Association of Africa Tradition and Culture, AATC. Dr. Lekan Salami náà ni Ọlọ́run sọ pé kó gbé ẹgbẹ́ náà kalẹ̀, kó sì jẹ́ president fún ẹgbẹ́ náà. Oríṣiríṣi àwọn fídíò la máa ń rí lórí social media tó máa ń sọ̀rọ̀ nípa oògùn ìbílẹ̀. Gbogbo wọn pátápátá, mi ò yọ ẹnì kankan kúrò. Gbogbo ẹni tó ń ṣe fídíò orí social media tó ń sọ̀rọ̀ oògùn ìbílẹ̀, nǹkan ń ṣe ó yàtọ̀ sí nǹkan tí Lekan Salami ń ṣe. Ẹ má fi wéra wọn. Àwọn àṣà kan wà tí àwọn èèyàn máa ń kọ́ ń sìn. Tán bá nílò oògùn kan, wọ́n á kàn lọ sí orí YouTube, wọ́n á type oògùn náà. Tó bá ti gbé fídíò kan jáde, nọ́mbà lásán náà kàn máa mú bẹ̀. Wọn ò ní listen sí tẹ́ni yẹn ń ṣe. Kò work lọ́dọ̀ tèmi. Kò work lọ́dọ̀ tèmi. Ó work lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn torí ní táwọn náà fẹ́ nìyẹn. Kẹ́ pé wọ́n kàn wá sọ pé ẹ máa fún mi iye báyìí kí n tó sọ iṣẹ́ náà fún yín. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi kì í work. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lèmi àti ẹ ti jà torí irú nǹkan báyìí. N tí mò ń sọ, ẹ ready láti gbọ́. Ẹgbẹ́ kan lèmi ń polówó tó ṣe pé ó máa mú oríire bá gbogbo ọmọ Yorùbá. Ìwọ ò sì ní interest sẹ́gbẹ́ yẹn. Iṣẹ́ tí wọ́n ń wá nìkan ló ń wá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń kọ̀ láti sanwó, ṣùgbọ́n èmi ò kí ń gba irú owó bẹ́ẹ̀. N tó máa ń dìjà wa nìyẹn. Ẹlòmíì lè ní ẹ, bàbá kan pè mí, mo rántí bí ọdún 2 sẹ́yìn, iṣẹ́ ọmọṣẹ́, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi, ẹ send account yín kí n tí ẹ kọ́ fi 15,000 sí. Tí bàbá náà bá ń gbọ́ ohun tí mò ń sọ, wọ́n lè jàrọ̀ mi l'under comment. Mo sọ fún wọn jọ́ yẹn pé kò work. Tí n bá send account number, tẹ bá send owó yẹn, mi ò ní sọ nǹkan kan fún yín o. N tí kálukú wá ṣe láyé ọ̀tọ̀ọ̀tọ̀. N tèmi wá ṣe òun náà ni pé ògo àti àṣà Yorùbá kí n wá gbé lárugẹ. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé n tó fẹ́ jẹ lásán òun náà ń wá. So ẹ rí i pé kò papọ̀ mọ́ra wọn. Ẹgbẹ́ tó máa ṣàǹfààní fún gbogbo ọmọ Yorùbá, òun lèmi ń sọ. Àwọn kan wà tó fẹ́ jẹ lásán ni. Ẹgbẹ́ tèmi mú owó tí mo fi register pẹ̀lú àwọn member wa, àwọn èèyàn ṣàkóṣàkó tó wà nínú ẹgbẹ́ yẹn, ta register ẹgbẹ́ yẹn lọ́dọ̀ ìjọba. Ṣé lèmi á máa gbàbọ̀dé ẹgbẹ́ yẹn? Ọlọ́run má ṣe mí ní ẹni tó ń gbàbọ̀dé. So ìwọ tó bá ṣe pé o fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ wa, òun ni nọ́mbà mi wúlò fún. Àfi ìwọ tí o fẹ́ sọ pé mo fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan báyìí, ẹ bá mi ṣe. Kì í ṣe ìwọ tó yẹ pé mo rí nọ́mbà yín ni mo ṣe mú, mo fẹ́ kẹ́ kọ́ mi lóògùn kan. Ìgbà tí n bá kọ́ ẹ, kí ni gain tèmi? So ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run ní ṣe wá lọ́ta ara wa. Iṣẹ́ kan ni mo fẹ́ kọ́ wa. Iṣẹ́ yìí, èèyàn kì í dédé bá pàdé. Àwọn àgbàlagbà oníṣègùn náà máa ń ní lọ́wọ́. Ògùn wo ni iṣẹ́ náà ń ṣe? Òun náà ni àṣírí bíbò. Àṣírí bíbò tó wá lágbára ni. A lè pè ní àṣírí bíbò extra nítorí pé ó tún lágbára díẹ̀ nínú àṣírí bíbò. Tá a bá fẹ́ ṣe é, ẹ jẹ́ ká wá apẹ tuntun, that is ìsasùn tuntun. Àwa wá ẹyin pẹ́pẹ́yẹ méjì, àwa wá ewé bomubomu mẹ́fà. Ewé bomubomu yẹn, a kó tẹ́lẹ̀ apẹ. Tá a bá kó tẹ́lẹ̀ apẹ, ẹ má yẹ káwọn ewé bomubomu yìí, ẹ má yẹ kó ya rárá. Èyí tá a fẹ́ kó sísàlẹ̀, ẹ á ṣí ojú sókè báyìí, ìyẹn ewé yẹn. Àwa kó ẹyin méjì, ẹyin pẹ́pẹ́yẹ méjì. Ẹyin pẹ́pẹ́yẹ, ẹ rí pé ó tóbi ju ẹyin adìyẹ lọ. So àwa kó ẹyin pẹ́pẹ́yẹ méjì, a kó sórí ewé náà. Àwa mú ewé mẹ́ta tó kù, a da àwọn yẹn bò, àwọn yẹn á kọjú sókè báyìí. A kọ inú, a kọ sí orí ẹyin yẹn. Tá bá ti ṣe bẹ́ẹ̀ tán, ẹ jẹ́ ká mú àgbọn. Àgbọn tó lómi inú dáadáa la máa fi ń ṣiṣẹ́ yìí. A wá fọ́ àgbọn, omi àgbọn yẹn, òun la máa wá fi ṣe ẹyin yìí lórí iná. Tá bá ti sè é, tó bá ti jiná pẹ̀lú omi àgbọn, a ní fomi míì kún o. Tá bá ti sè é, tó bá ti jiná tán, ẹ jẹ́ ká kó ẹyin yẹn, ẹ jẹ́ ká bó. Tá bá ti bó ẹyin yìí, àwọn èpo ẹyin yìí, A wá tún kó sínú ìsasùn. A lè lo ìsasùn tí a fi sè é, a sì lè lo ìsasùn míì. A wá bó àwọn èpo ẹyin yẹn, a bó sínú ìsasùn. Èpo ẹyin nìkan ló máa wà nínú ìsasùn yìí. A wá fi odidi atare kan, a fi sí. Tá bá ti fi sí tán, a wá jó èpo ẹyin yìí pẹ̀lú odidi atare yìí. Tá bá ti jó tán, a lọ̀ nínú ìsasùn náà. A wá ṣẹ̀ṣẹ̀ wá kó ẹyin tí a sè yìí, a ṣẹ̀ṣẹ̀ wá kó sínú ẹ̀. A wá fi ẹbu tí a jó yìí, a fi jẹ ẹyin pẹ̀lú àdúrà owó ńláńlá táṣìírí wa máa máa bò. A máa sọ pé ẹyin ńláńlá òun ní pẹ́pẹ́yẹ ń yé, owó ńláńlá òun ní kí n wá gbà tí n bá ti ṣiṣẹ́ yìí tán, káṣírí mi máa bò, káṣírí mi máa tú. Àwa ṣe àdúrà fún ara wa. Ṣe rí i pé iṣẹ́ ńlá ni lóòótọ́. Ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ tí mo wá ń ròyìn yìí, AATC, ₦5,000 òun ni àtowó ID card àti owó tó máa fi add wa mọ́ ẹgbẹ́ yẹn lórí WhatsApp, àti owó registration àti owó fọ́ọ̀mù, gbogbo ẹ̀ ₦5,000 ni. Account number wo la máa san 5,000 náà sí, àti pé báwo náà ṣe máa add wa, báwo náà ṣe máa mọ nọ́mbà wa tó máa add wa sínú ẹgbẹ́ náà? Ẹ kàn sí Dr. Lekan Salami lórí WhatsApp number mi, 08028565188. Ẹ má pe nọ́mbà náà, kì í ṣe nọ́mbà call, nọ́mbà WhatsApp ni. Á dára fún wa.